Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Ǹjẹ́ iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana, ibẹ̀ làwa o tí à ń gbọ́, tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ti sọ pé ibẹ̀ náà òun lè àwọn fẹ́ máa gbọ́. Ǹjẹ́ ká tún máa kí tolórí tẹlẹ́mù, ká máa kí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin ìyá wa pé ẹ tún káàbọ̀ sí ilé àgọ́dọ̀ QH Radio Studio tá a wà ní Ghana. Lórúkọ Ọlọ́run ọba Àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, Ọlọ́run ọba tó jẹ́ pé lílọ bíbọ̀ wa òun ló ní, òun ló ń pa àlọ àti àbọ̀ gbogbo wa mọ́, tó sì ń sọ fún wa pé òun ó túbọ̀ mọ́ wa pẹ̀lú wa náà ní o. Ìdí nìyí tá a fi máa ń sọ pé kẹ́ ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, kájùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kẹ́ jẹ́ kí ọba ògo kó wọlé wá lọ́wọ́ kan. Quadri Hamzat òun ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ tó káàbọ̀ sí orí ètò yìí. Tó rògbòdìyàn gbọ́dọ̀ ṣẹlẹ̀, òun ní nǹkan tí ìròyìn yìí ń pariwo. Àdẹ gbọ́dọ̀ bá wọn rí wàhálà, òun ní nǹkan tí ìròyìn yìí ń sọ. Àwọn kan ni wọ́n dìde sọ̀rọ̀ tí wọ́n sọ pé mímú tí wọ́n mú Ta Lọ́lọ́hun àti Yèyé Ọ̀ṣun àti àwọn míì, òun mọ̀ ní àwọn ọmọ Yorùbá kan mà ti yarí tí wọ́n sọ pé ọ̀rọ̀ ilé ìdárògbòdìyàn sílẹ̀. Tí ẹ̀ bá dẹ̀ gbàgbé, Ta Lọ́lọ́hun òun ni àwọn àáfàá ìlú Ìlọrin fi ẹ̀sùn kàn pé ó ń ba àwọn lórúkọ jẹ́, ó sì ń fẹnu sátà ẹ̀yìn àwọn àáfàá kan tó sì ti tọ́ bọ ìjọmọlúàbí wọn. Bákan náà ni ìyá Ọ̀ṣun tí wọ́n mú, tí wọ́n sọ pé ó parọ́ mọ́ àáfàá kan tí wọ́n ń porúkọ ẹ̀ ní Òkúta Gidi. Ní báyìí, àwọn tí ó wá jẹ́ àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan káàkiri àgbáyé, wọ́n ní ẹ ti dìde pé ọ̀rọ̀ Ta Lọ́lọ́hun, ìyá Ọ̀ṣun àtàwọn èèyàn míì pé ó lè dá wàhálà lẹ̀ o, tí ó dẹ̀ jẹ́ pé ó lè dá rògbòdìyàn sílẹ̀ gidi gan tí wọ́n bá lọ tú wọn lẹ̀. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́, ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ilé ẹjọ́. Ẹ̀yin èèyàn, a gbọ́dọ̀ rí ìjà ẹ̀sìn, a gbọ́dọ̀ rí wàhálà nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ ilé ẹjọ́, ẹjọ́ ti wà nílé ẹjọ́, ọ̀rọ̀ ti wà nílé ẹjọ́, ẹni tán mú ti wà nílé ẹjọ́, àwọn tó mú yẹn ti lọ fa ẹni tí wọ́n mú kalẹ̀ nílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá tá à ń sọ yìí, wọ́n yarí, wọ́n ní bí wọ́n ṣe ń wo kinní yìí yóò dájà sílẹ̀ o, tí àwọn àáfàá tí wọ́n bá lè tú Ta Lọ́lọ́hun, Yèyé Ọ̀ṣun àti ẹnìkẹta wọn tí wọ́n mú sílẹ̀. Mo wá fẹ́ fi voice wọn hàn yín ni, ẹ lè rí àgbékalẹ̀ àtàwọn nǹkan tí wọ́n tọ́ka sí. Ó kàn jẹ́ pé ẹsẹ̀ kan ẹ̀já fi dọ́dọ̀ iléeṣẹ́ OEA tí wọ́n ṣe onígbọ̀wọ́ ètò. Iléeṣẹ́ OEA Apps, àwọn iléeṣẹ́ tá a ti ń sọ fún yín pé àtewé àtegbò òun nìkan tí àwọn ń lọ papọ̀ tí wọ́n fi ń ṣèwòsàn fún gbogbo ọmọ aráyé. Tí ẹ̀yin náà bá kẹ́fín wípé nǹkan kan bẹ tó dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, ẹ kàn pé wọ́n níléeṣẹ́ OEA kẹ́ ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó bá ń ṣe yín fún wọn. Ojú ẹsẹ̀ ni wọ́n máa fún yín lóògùn tẹ́ ẹ máa lò sí. Tẹ́ ẹ bá sì ti lò, àìsàn náà ó dẹ̀ fi yín sílẹ̀, yóò sì lọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé wọ́n ní ká sọ fún ẹnikẹ́ni tó bá ń kojú ogun, bóyá ogun ìdílé, ogun ibi iṣẹ́, ogun lórí ọkọ, ogun lórí aya àbí lórí ọmọ, àbí gbogbo nǹkan tó bá dàbí ogun tó ń dí yín lọ́wọ́, dí yín lọ́nà, tí ò jẹ́ kẹ́ ráyè tẹ̀síwájú nípa nǹkan kan, tàbí gbogbo ohun tó bá ti jẹ mọ́ spiritual problem, iléeṣẹ́ OEA wọ́n ní ẹ lọ fọkànbalẹ̀. Ẹ̀yin ẹ kàn béèrè fún ọṣẹ Túdè tó ń túni sílẹ̀ kúrò nínú ìṣòro tàbí tó ń túni sílẹ̀ kúrò nínú spiritual problem. Ọṣẹ Túdè òun lọ́ṣẹ tẹ́ pé gbogbo àwọn tó ti rà látọdún tó kọjá, wọ́n ní tán bá ti fi wẹ̀ báyìí, ní tó dàbí ìṣòro Òun làwọn ti wẹ̀ dànù yẹn o. Ojú ẹsẹ̀ ló dẹ̀ ń fi àwọn sílẹ̀. Tó ẹgbọ́n ìpolówó kí wọ́n á fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ gba fóònù nọ́mbà ọ̀gá àgbà tó nílé iṣẹ́ OEA kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ bi wọ́n léèrè nípa ọṣẹ Túdè tó ń tuni sílẹ̀ kúrò nínú ìṣòro àtàwọn oògùn míì tó jẹ mọ́ ti àrùn tàbá ìsàn. Fóònù nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ wá já lọ lórí ètò tá a gbé wá gangan, kẹ́ ẹ jẹ́ kí a jọ fi etí gbọ́, kájọ fi òye gbé, kájọ fòye gbọ́. Wọ́n láwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan wọ́n ti yarí. Ọ̀rọ̀ tí wọ́n sì sọ ó jẹ́ nǹkan tó pọ̀. Wọ́n ní mímú tí ẹ mú Ta lọ́lọ́hún, Yèyé Ọ̀ṣun àtàwọn èèyàn míì, wọ́n ló lè dá wàhálà lẹ̀. A dẹ̀ fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ torí pé gbogbo ọmọ ẹgbẹ́ Yorùbá ìkan ló yẹ ká jẹ́. Àwọn àáfàá tó mú Ta lọ́lọ́hún, Yorùbá ni wọ́n. Ta lọ́lọ́hún tí wọ́n mú, Yorùbá ni wọ́n. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá tí wọ́n yarí pé ọ̀rọ̀ mímú tí ẹ mú Ta lọ́lọ́hún àti Yèyé Ọ̀ṣun lè dájà lẹ̀, Yorùbá làwọn náà. Ṣùgbọ́n kó tó di pé á tiẹ̀ tẹ̀ wájú, ẹ jẹ́ àjọgbọ́n náà, ẹ jẹ́ àjọgbọ́n.
Yèyé Ọ̀ṣun, Ta lọ́lọ́run àtàwọn míín tí wọ́n tì mọ́lé ní Kwara lè dá rògbòdìyàn sílẹ̀ o. Ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan lókè òkun, Yorùbá Diaspora Group, tí kọ̀rọ̀jú sí bí àwọn àáfàá Ìlọrin ṣe ju àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe kan, Ẹfúnṣetán Àbẹ̀bí, Ọbalówó Jimoh àti sọ̀rọ̀sọ̀rọ̀ orí ayélujára ní Abdulazeez Ta lọ́lọ́run ṣàhámọ́ lọ́nà àìtọ́. Wọ́n rọ gómìnà Abdulrahman Abdulrasaq kó tètè dá sí ọ̀rọ̀ náà kí wọ́n sì tú wọn sílẹ̀ ní kíákíá. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ẹgbẹ́ ọ̀hún, ọmọ ọba Adékúnlé Adémilúyì, fi kéde lọ́jọ́ Ìṣẹ́gun túsídẹ̀ẹ́ ọjọ́ 22 oṣù kẹjọ yìí ló ti ní bí wọ́n ṣe lọ mú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí tí wọ́n sì fi wọ́n ṣàhámọ́ fún ọjọ́ pípẹ́ látọwọ́ ilé-ẹjọ́ májísírèètì kan nílùú Ìlọrin tako ètò ìdájọ́, bí à ń tẹ ẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ ni, tó sì lè dá rògbòdìyàn sílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún bí wọn kò bá tètè múra sí i. Ẹgbẹ́ náà tún bu ẹnu àtẹ́lu ipa tí kọmíṣánná ọlọ́pàá ní Kwara, Ẹ̀bùn Olúwarótìmí Adélèsí, kó níbi ìṣẹ̀lẹ̀ yìí pẹ̀lú bó ṣe ṣiṣẹ́ lórí ìwé kan tí àwọn alágbára kan nílùú Ìlọrin kọ tí wọ́n fi lọ mú àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe tó wà láhàámọ́ ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, wọ́n ní ọ̀gá ọlọ́pàá yìí lo gbogbo ọ̀nà láti rí i pé wọn ò tú àwọn tí wọ́n mú yìí sílẹ̀. Tí a bá sì wo ọ̀nà tí wọ́n gbà mú Ta lọ́lọ́run tí wọ́n fi gbé e lọ sílé ẹjọ́, ó hàn pé iléeṣẹ́ ọlọ́pàá ní Kwara ń ṣàtìlẹ́yìn fáwọn adarí ẹ̀sìn kan láti fi tẹ ẹ̀tọ́ àwọn ẹni tí wọ́n mú mọ́lẹ̀ ni. Fún ìdí èyí, kọmíṣánná ọlọ́pàá ní Kwara ti ń ṣègbè lẹ́yìn àwọn kan. Ó tẹ̀síwájú pé ohun ìtìjú ni fún CP Adelesi bó ṣe kó àwọn ẹ̀ṣọ́ lọ sáwọn odò tó wà lẹ́yìn ìlú nílùú Ìlọrin lógúnjọ́ oṣù kẹjọ oṣù yìí káwọn oníṣẹ̀ṣe má bàa lọ sin Ọlọ́run tiwọn, tí kò sì rí nǹkan ṣe sí ọ̀rọ̀ ètò ààbò tó ra jaja ní Kwara. Ẹgbẹ́ yìí ti wá pé gbogbo àwọn àgbààgbà àtàwọn alẹ́nulọ́rọ̀ nílẹ̀ Yorùbá kí wọ́n dìde sí ọ̀rọ̀ yìí kí wọ́n lè tètè tú àwọn tí wọ́n wà láhàámọ́ sílẹ̀ láì ṣègbè rárá. Ó fi kún un pé ọ̀kẹ́ àìmọye àwọn alákatakítí ẹ̀sìn yìí ni wọ́n ti pe Wọlé Ṣóyínká, Ibà Gani Abiodun Adams àtàwọn mìíràn lórúkọ tí kìí ṣe tiwọn lórí ayélujára, tí wọn ò sì torí ẹ̀ pé ẹnikẹ́ni lẹ́jọ́ tàbí tí wọ́n tì wọ́n mọ́lé. Látàrí èyí, Ó ní ẹgbẹ́ àwọn béèrè pé kíjọba Abdulrahman Abdulrasaq tètè tú àwọn tí wọ́n mú ṣaháàmọ́ sílẹ̀.
Ẹ̀yin èèyàn, ìyẹn dàbí ọ̀rọ̀, ó dàbí nǹkan tí arígbámú, ó dàbí nǹkan tó jẹ́ pé kókó inú ẹ̀ òun lẹ ti gbọ́ yẹn o. Wọ́n yarí, wọ́n ní báwo ni ọ̀rọ̀ yìí ò ṣe ní di nǹkan tí yóò dá wàhálà sílẹ̀? Báwo ni ò ṣe ní di nǹkan tí yóò dá rògbòdìyàn sílẹ̀? Báwo ni kò ṣe ní di nǹkan eléyìí tí yóò fa ọ̀rọ̀ tí ò ní tán? Ẹ wá jọ̀ọ́, àtijọba ní o, àtàwọn àáfàá ní o, àtàwọn oníṣẹ̀ṣe ní o, ọlọ́ọ̀ba ọlọ́jọ́ èní la bẹ̀ pé kó jọ̀ọ́ kó bá wa dá sí ọ̀rọ̀ náà, torí pé ogun ẹlẹ́sìnmẹ̀sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà kò gbọ́dọ̀ sí ní Nàìjíríà. Ogun ò dá o. Ẹni ó bá sì mọ ibi tí ọ̀rọ̀ bá máa wó sí, ọ̀tá ọlọ́rọ̀ ni. Ẹ jọ̀ọ́, àtàfà, àtàwọn oníṣẹ̀ṣe, àtijọba ìpínlẹ̀ Kwara, ẹ jọ̀ọ́, afẹ́kẹ́ ẹ fi yèdénú, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó yanjú ní tùbí nùbí. Ẹ jẹ́ á rántí pé Yorùbá ní gbogbo wa o. Ìròyìn mi wàá rè tó sọ pé ṣé lóòótọ́ ni pé èpè tí Aláàfin Aólẹ̀ tó ṣẹ́ fún gbogbo Yorùbá, wọ́n ní ṣé ó sì ń ja Yorùbá títí dọ̀la ni? Làwọn èèyàn bá béèrè pé kí ló farú béèrè yìí. Ìròyìn yẹn fò fẹ̀rẹ̀ jáde. Ó ní Aláàfin Aólẹ̀, wọ́n ní ṣé lóòótọ́ ni pé èpè tó ṣẹ́, wọ́n ní pé ṣé lóòótọ́ ni pé ó sì ń ja Yorùbá títí dèní? Wọ́n ní ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí àìgbọ́ra ẹni yé bá ti wà tàbí tó bá wáyé láàrin àwọn ọmọ Yorùbá tí wọ́n gbọ́ra wọn yé bí irú ti àwọn àáfàá àti tàwọn oníṣẹ̀ṣe yìí, wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àìgbọ́ra ẹni yé bá ti ń wáyé láàrin àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń mẹ́nu bà á pé èpè Aólẹ̀ òun ló ń jà wá ní ìṣọ̀kan kò ṣe sí láàrin àwa Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ lóde òní, àwọn sì ló fẹ́ mọ ohun tí ìran Yorùbá ṣe fún Aólẹ̀ gangan tó fi ṣẹ́ èpè ńlá náà fún wọn, àti pé ṣé lóòótọ́ ni èpè náà ń ja ẹ̀yà Yorùbá ni, èyí tó mú kí ìfẹ́, ìṣọ̀kan àti àìgbọ́ra ẹni yé kó sọnù láàrin ọmọ Oòduà. Ìdí rèé o tí àwọn iléeṣẹ́ BBC News Yorùbá tí wọ́n fi ṣe àkójọpọ̀ ìtàn nípa ìgbé ayé Aláàfin Aólẹ̀, ìjà rẹ̀ pẹ̀lú Àfọ̀njá títí dé orí ikú àti ìpè tí wọ́n ló ṣẹ́ fúnra Yorùbá. Àwọn ìtàn mánigbàgbé míì tí ẹ tún lè nífẹ̀ẹ́ sí òun ni wọ́n ti kà sílẹ̀ gẹ́gẹ́ bí a ṣe kà lójú òpó ìtàkùn àgbáyé àti nínú àwọn ìwé ìtàn lóríṣiríṣi. Ọba ìlú Ọ̀yọ́ òun ni Aláàfin Aólẹ̀, Àfọ̀njá sì ni Ààrẹ Ọ̀nà Kakanfò rẹ̀. Ohun tó sì fa aáwọ̀ láàrin àwọn méjèèjì tí Aólẹ̀ ṣe bínú ṣẹ́ ìpèrè ìjà Aláàfin Aólẹ̀ àti Àfọ̀njá ní ìgbà ìjọba Ọ̀yọ́ ìjọ́un, àṣẹ tí Aláàfin bá pa láàrin ìlú abẹ́lóge, nítorí lẹ́yìn àṣẹ ọba kò sí ọ̀rọ̀ mìíràn mọ́. Ọba ló ní ilẹ̀, ọba ló ní ohun gbogbo. Irú àṣẹ bẹ́ẹ̀ kò sì yọ àwọn ìjòyè Aláàfin, èyí ní Ọ̀yọ́mèsì sílẹ̀, tó fi mọ́ àwọn olórí ìlú tó wà lábẹ́ ìṣèjọba ní Ọ̀yọ́ àti olórí ikọ̀ ológun tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìtàn sọ fún wa pé ọmọ Aláàfin Abíọ́dún ni Aólẹ̀, ó sì jọba nílùú Ọ̀yọ́ láàrin ọdún 19, ó jọba láàrin Ọ̀yọ́ ní ọdún 1789 sí 1796. Aláàfin Àjàgbòsì ló ṣe ìfilọ́lẹ̀ oyè Ààrẹ Ọ̀nà Kakanfò tí Àfọ̀njá jẹ. Bí ó tilẹ̀ jẹ́ pé Aláàfin Abíọ́dún òun ló fi Àfọ̀njá jẹ oyè náà o. Ọmọ bíbí ìlú Ìwéré Ilé tó wà ní ẹ̀bá ìlú Ìgànná ní agbègbè Òkè Ògùn ní ẹkùn àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Aláàfin Àjàgbò àti Abíọ́dún. Àmọ́ Àjàgbò ó ti gé ègún pé Ààrẹ Ọ̀nà Kakanfò kankan kò gbọ́dọ̀ kó ogun ja ìlú náà láéláé. Kí ló wáá fa èpè Tí à ń sọ yìí, wọ́n ní ní ọjọ́ kan, Àólẹ̀ ké sí Àfọ̀njá tí í ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò rẹ̀ pé kó gbé ogun lọ sí àwọn ìlú kan, nínú èyí tí ìlú Ìwéré Ilé wà, tí Àfọ̀njá sì yarí pé kò ní ṣeé ṣe o, nítorí ègún tí Aláàfin Àjàgbó ti fi lélẹ̀ ṣáájú. Aláàfin Àólẹ̀ ó rí ìwà Àfọ̀njá láti tàpá sí àṣẹ òun bí ìgbéraga àti ọ̀yájú. Ọ̀rọ̀ náà sì di iṣu atayanyan láàrin àwọn méjèèjì. Ìjà ńlá tó gbóná gidi gan ló dìde láti ibẹ̀ sì ni èyí tí àwọn akọni méjèèjì yìí tí wọ́n sì gbà láti dojú ogun kọ ara wọn tàbí fi ìjà pẹ́ ta. Àkókò tí aáwọ̀ náà tó wà láàrin Àfọ̀njá àti Àólẹ̀ yìí, òun ni Shehu Alimi àti àwọn èèyàn rẹ̀ tí í ṣe ẹ̀yà Fúlàní ni wọ́n ja ogun ìtànkálẹ̀ ẹ̀sìn Islam dé ìlú Ìlọrin níbi tí Àfọ̀njá ń gbé. Àfọ̀njá kò gbé Ọ̀yọ́ nítorí pé èèwọ̀ ni kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó bá Aláàfin gbé nínú ìlú Ọ̀yọ́. Àgbò méjì kò lè mu omi inú kòtò kan ṣoṣo. Àfọ̀njá gbà láti wà níbẹ̀. Bákan náà ni Àfọ̀njá gba àwọn Fúlàní náà tọwọ́ tẹsẹ̀, tó sì béèrè ìrànlọ́wọ́ Álímì láti jagun ṣẹ́gun lórí ogun Àpòmù, nítorí onítọ̀hún náà ní ọmọ ogun púpọ̀ àti oògùn abẹnugòǹgò tó dájú, wọn ló pọ̀ gan lọ́wọ́ ẹ̀. Nígbà tí Àfọ̀njá ń bọ̀ láti Àpòmù, ó fi ẹsẹ̀ kan yà nílùú Ọ̀yọ́, tó sì pa àrokò sí Àólẹ̀ pé kó sí igbá wò, èyí tó túmọ̀ sí pé kó gba ẹ̀mí ara rẹ̀, tó sì fi igbá adému ránṣẹ́ sí i. Àrokò yìí ni wọ́n ló ní agbára púpọ̀, nítorí bí Àólẹ̀ bá kọ̀ tó ṣe bí ojo láìsí igbá wò, àwọn ọmọ ogun Àfọ̀njá yóò pàpàpá náà ni. Àmọ́ o, kó bàa lè ṣe bí akọni èyí tí a mọ àwọn ọba aláyé mọ̀, Àfọ̀njá pinnu lóòótọ́ láti ṣí igbá wò, ìyẹn Àólẹ̀, kó sì fi ayé sílẹ̀. Ṣùgbọ́n ìtàn náà fi yé ni pé kí Àólẹ̀ tó gbà láti kú gẹ́gẹ́ bí Àfọ̀njá ti pàṣẹ fún un, Aláàfin Àólẹ̀ ṣẹ́ èpè ńlá fún ìran Yorùbá. Èpè yìí ni èyí tí àwọn kan gbà pé ègún náà ló ń ja ìran Yorùbá títí di òní tí ìmọ̀ wọn kò fi ṣọ̀kan. Ẹ̀yìn èèyàn, ẹ rí i pé ọ̀rọ̀ náà ó gùn díẹ̀. Wọ́n ní èpè tí Aláàfin Àólẹ̀ ṣẹ́ fún ìran Yorùbá, gẹ́gẹ́ bí ìwé ìtàn tí ẹni ọ̀wọ̀ Samuel Johnson tó ti sọ nínú ìwé ìtàn ẹ̀yà Yorùbá tó kọ, ó ní kí Àólẹ̀ tó sí igbá wò, ó pe oríkì àti ìpọ̀nrí àwọn baba ńlá rẹ̀ àti àwọn Aláàfin tó ti jẹ ṣáájú rẹ̀. Ó ní lẹ́yìn èyí ni Aláàfin Àólẹ̀ ó yin ọfà mẹ́ta tí kìí ṣe ọfà lásán sí orígun mẹ́ta yíká ilẹ̀ Yorùbá. Àólẹ̀ ní kí èpè mi má bàa wà lórí yín títí láéláé, kí èpè mi kó máa wà lórí yín títí láéláé, ẹ̀yin ìran Yorùbá àti àrọ́mọdọ́mọ yín, fún ìwà àìlóòótọ́ àti àìgbọ́ràn tí ẹ hù. Àwọn ọmọ yín yóò máa ṣe àìgbọràn sí yín o. Ó tún ní tẹ́ ẹ bá rán àwọn ọmọ yín níṣẹ́, wọn kò ní padà wálé wá jíṣẹ́ fún yín. Gbogbo igun tí mo bá sì ta ọfà yìí sí ni wọn yóò máa kó yín ní ẹrú. Ó láṣẹ ti gùn, èpè mi yóò sì gbé yín dé orí òkun àti ìkọjá rẹ̀. Àwọn ẹrú ni yóò máa darí yín, tí àwọn adarí yín yóò sì di ẹrú. Bẹ́ẹ̀ ni ìlú yín kò ní rójú, àlàáfíà kò ní sí níbẹ̀. Wọ́n lé pé yìí pọ̀ gan-an nínú ilé tí Aláàfin Àólẹ̀ ṣẹ́ tó ni wọ́n wá ń béèrè pé ṣé èpè yẹn náà la sì lè sọ pé ó sì ń ja gbogbo ọmọ Yorùbá bí? Kí yẹn jẹ́ ìdáhùn látọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, kó jẹ́ ìdáhùn látọ̀dọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa. Apábí láti máa dá ọ̀rọ̀ tó ń lọ dúró fún tọ̀tẹ̀ yìí. Á tún pàdé tó bá di ní abala kejì. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat ló ti mú wa. Ṣùgbọ́n kẹ́ má gbàgbé pé ìpolówó ti iléeṣẹ́ Kiblatine, iléeṣẹ́ alálàájì tó máa ń kó àwọn èèyàn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia fún iṣẹ́ Hajj àti Umura. Ṣùgbọ́n lọ́tẹ̀ yìí, nǹkan tí wọ́n ní ká sọ fún yín òun ni pé gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá fẹ́ lọ sí Umura December, iléeṣẹ́ Kiblatine wọ́n ní ká sọ fún yín pé àǹfààní ti wà o, owó wọn ò sì pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbé nílùú òyìnbó, ẹ̀yin tẹ́ ń gbé ní diaspora, ẹ̀yin tẹ́ ń gbé lókè òkun àti káàkiri gbogbo àgbáńlá ayé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Umura December, December ti súnmọ́, wọn ní kẹ́ ẹ tètè pé, kẹ́ ẹ tètè wá máa sanwó lẹ̀ díẹ̀díẹ̀. Phone number wọn rèé: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ẹ ṣé gan ni tẹ́ ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló ti mú wá. Ẹ ṣeun.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ́ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.